Ẹ má lọ, ń bo ló dà? Ń bo ló dà? Pẹ̀lẹ́délé, pẹ̀lẹ́délé, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, mo kí yín o. Ẹ̀yin ìjọ.
Yes.
Ẹ̀mí ọmọ, mo rò pé ọ́fíìsì ni wọ́n ti wá bá yín ni. Bá mọ̀ pé ṣọ́ọ̀ṣì ni wọ́n ti wá bá yín ni, bá ti wọṣọ lé.
Ẹ bá ti aṣọ létí mo sọ fún yín. Good. Daddy, ṣé bóyá kẹ́ ẹ sáré lọ kẹ́ lọ change sí aṣọ church?
Kò mọ̀ ní lọ jìnnà náà, mo lè paradà bí mo wà yìí náà.
Ẹ mo jẹ́ Yorùbá mi.
Ọ̀ya.
Yeah.
Jesus! This is the height of it all. This is the height. Wọ́n ti lọ change sí aṣọ church.
Ẹ jọ̀ọ́, please, am I still alive? Am I Tolúwa pè mí ṣá? Am I alive? Ẹ jọ̀ọ́, am I alive? Ẹ jọ̀ọ́, am I alive? Délé, Délé, Lálùdé kọ́ ni mo rí yẹn ni. Lálùdé. Nínú church jẹ́ Délé tó gbádùn báyìí. Báwọn ọgọ.
You cannot tell me you're a man of God. You swear. Daddy, wọ́n ti lọ wọ́n máa wọṣọ church
Jọ̀ọ́, ní kó má wà, ní kó má wà.
Daddy wa, kí ni kó máa wà mọ́kàn ló máa lé o.
Wọ́n bá wà nínú church abẹ́rẹ́ ọmọ ìgbà mi mo gbọ́ àgbà yẹn wọ́n máa wò mí ràn.
God. See, and na this one you dey call pikin. See one pikin dey invite come church. See who you dey invite come church. If my mama come here, una dey talk. Na see who you go bring come. See who you go bring come. Ah! And now we go suspend you from this church. We go suspend you.
I don't get myself into this mess.
Inside church.
Ẹ jẹ́ dúró, let me connect and know what to do. Eh, let me know what to do. Boy ìfẹ́ kọ́ wa máa bá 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 bá.
I no fear. Me, I no fear.
Wọ́n ní dé bímọ, ẹ pariwo lówó òkè. Olúwa má jọ ọmọ bímọ àdúrà náà. Ẹni tí wọn nà ah ah àbí is this a dream? Délé, Délé, kí ló mú ẹ? Kí ló mú ẹ? Ah, Délé, kí ló mọ rí ẹ? Kí ló ẹ pariwo lẹ́ẹ̀mẹ́ta? Délé, kí ló dé? Délé, kí ló dé? Ẹ pariwo.
Délé, kí ló dé? Délé, kí ló dé? Délé, kí ló dé?
Oh, is that even a prayer point? Kí lè fi kàn sọ? Ọmọ ẹ má ti confuse mi.
Daddy, wọ́n yẹ wọ́n ti ń lọ church, wọ́n máa ń mọ rí wọn ní church orí kìíní kan, orí òkè bàbá kìíní kan bẹ́ẹ̀ ni mo ṣe invite.
Bàbá kínní wo? Bàbá kínní wo? Sọ́dọ̀ àwọn bàbá Ayọ̀túndé.
Àwọn kọ́, àwọn kọ́.
Ta ni?
Àwọn kan ṣẹ̀dá àwọn fẹ́ pé wọ́n tá bá ti wá sọ́dọ̀ wa ni.
Oh God. Kí ló ń sọ ọmọ ẹ̀ báyìí?
Hey, why you dey do all this thing? Why you dey do all this thing? Wetin you wan gain?
Ẹ ti ṣe tán sà.
Wọ́n làwọn ti ń bọ̀. Wo wo wo, fi Yèṣù alẹ̀, fi Yèṣù alẹ̀, wọ́n ti ń bọ̀. No worry, ó ti kó, ó ti fi Yèṣù alẹ̀ àwọn
Daddy, go your seat, go your seat, abeg.
Wait seat àbí kan dààmú, wait seat. Please, please, no, let me hear word, let me hear word. Àmọ̀ wàásù tán fẹ́ wá àwọn ọmọ ọjọ́.
Ó yá sà.
Wo wo wo, máa fọ́ etí ẹ o, máa fọ́ ẹ létí o, mo ní ojú ẹ kẹ́kọ̀ọ́ lọ́yọ̀ ẹgbẹ́ ẹ ká ṣe fẹ́ máa ra bàbá ṣá bàbá tó sáwọn ló kọ́ sí ẹ, ìbílẹ̀ ló lọ pè wọ́n wá. Ẹ má rí ìtàn májà ti ń sọ, ẹ sọ pé yẹ sà, wọ́n á kọ̀hún sí wọn lẹ́nu o, wọ́n á kọ̀hún sí wọn lẹ́nu o. Ah, mi ò rí láyé mi. Ah, ah, ọmọ ìfẹ́ pa mi.
Yeshua, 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 Yeshua.
Tá ń tó gbóná wojú ẹ̀.
Ok, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀ délé.
Yeshua, Yeshua.
Pásọ̀.
Àṣà mo ń bọ̀, ẹ bá máa mú báírò tó jábọ̀ yẹn. Káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Yes sà. Olúwa ṣàgbára dọ̀tun. Ẹ má jìnnà sí wa, inú mi dùn láti rí yín o.
A kí yín káàbọ̀ lórúkọ Jésù Olúwa àbùkù.